Ó yá, mo fẹ́ sọ̀rọ̀ nípa Sunny T Adéṣọ̀kan àti Saheed Òṣùpá ọba orin. Sunny T Adéṣọ̀kan, ọmọ iná àkọ́kọ́ tó ń kọ fújì, ọmọ Bayelsa ni, àmọ́ ilẹ̀ Yorùbá la bí i sí. Ilẹ̀ Yorùbá náà ló sì dàgbà sí dáadáa. Ṣé wá rí nínú àwọn tó ń kọrin fújì tó dúró tán, tó dúró ti Saheed Òṣùpá nígbà tó fẹ́ dàbí pé ojú ogun le kokoko fọba orin, Sunny T ọmọ Adéṣọ̀kan ó wà nínú wọn o. Ó jẹ́ kan nínú àwọn tó dúró tán fún Saheed Òṣùpá. Mò ń sọ̀rọ̀ láwọn ìgbà tí ó jẹ́ pé 90% of àwọn tó ń kọrin fújì nílẹ̀ wa Nàìjíríà yìí ni wọ́n kọ̀yìn sí Saheed Òṣùpá. Tẹ́ ẹ bá rántí dáadáa nígbà ayé ẹbí aráabí, ó ti yé yín. Púpọ̀ nínú àwọn tí wọ́n ń kọrin fújì nígbà yẹn nílẹ̀ Nàìjíríà pátápátá, àti kékeré àtàgbàlagbà, ni wọ́n kọ̀yìn sí Saheed Òṣùpá ọba orin. Àwọn díẹ̀ nínú àwọn tó ń kọrin fújì ni wọ́n dúró pẹ̀lú Saheed Òṣùpá. Àmọ́ nínú àwọn tó dúró tó fẹ̀mí di fọ́ba orin nígbà yẹn, nínú wọn ni Sunny T Adéṣọ̀kan wà, ọmọ iná tó ń kọ fújì. Kódà a rí nínú àwọn tí Saheed Òṣùpá kọ́ lórin fújì, ó tún fà á lọ́wọ́ sókè, ó mú gòkè àgbà. Àwọn náà wà nínú àwọn tó kọ̀yìn sí Saheed Òṣùpá nígbà yẹn o. Àmọ́ Sunny T Adéṣọ̀kan nígbà ayé ẹ̀, ó dúró tán gidigidi tí ọba orin títí di ojú ikú ló fi dúró ti Saheed Òṣùpá o. Òṣùpá náà sì fẹ́ràn ẹ̀ dáadáa bí ìmúmu. Àmọ́ kòkòrò jẹ́ agbádùn obì tó gbó káká. Mo mọ̀ pé nínú àwọn ànábì fújì ni Sunny T náà máa wà. Tó bá jẹ́ pé kò tíì kú ni, Òṣùpá ìbá ṣe àwo kan fún un, torí pé nínú àwọn tó fàyà dí ogun fún ọba orin ni Sunny T wà. Ṣé wá rí nínú àwọn iṣẹ́ tí Sunny T Adéṣọ̀kan tó ṣe nígbà tó wà láyé, tó wà láàyè, ọ̀kan nínú ẹ̀ rèé, ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀. Ṣùgbọ́n kí n tó mórin yẹn wá, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi click lórí subscribe button, kẹ́ bá mi like ẹ, kẹ́ bá mi share, ẹ drop comment yín. Ẹ jẹ́ ká máa fi rest in peace, RIP fún Sunny T Adéṣọ̀kan, kọ́lọ́hún ọba kó bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀.
Ṣàwọn lọ́kọ́lé fún yín o, àwọn kọ́lọ́ tó connection ìlú òyìnbó fún yín. Bọ̀ nítorí èmi kọ́, nítorí ọ̀la, torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kọ́ lè respect ẹ̀yin gangan lọ́jọ́ iwájú. Ẹ fi tí wọ́n ṣe fi tí wọ́n ṣe fi tí wọ́n ṣe fi tí wọ́n ṣe, ẹ fi tí wọ́n ṣe. Ẹ làlùjọ bíi 12 o. Ó wá jọ̀wọ́ náà ti kà orin rẹ́kọ̀dì tí mo ṣe bọ̀ láti ìlú London lẹ́ ń gbọ́. Ọ̀pá family tẹ̀sán wo. Mo wọ́wọ́ láde sọ́kọ̀ o, mo pàdé yìí lọ́nà o. Father of them oh, Bari wonder. Adéṣọ̀kan mọ́sùmọ́ láàlá o. Àdìlójú àlá mi. Mo ní pé mo wọ́wọ́ lọ o, mo dẹ̀ ti rówó. Wọ́n ní mo máa pàdé lọ́nà o. Mo pàdé ọmọkùnrin ọ̀ Àyìndé. Kẹwàá yóò ti gbé. Mo sáyé dọ̀bálẹ̀ o. Wọ́n ní mo ló dà. Mo ní lójú àlá mi. Mo wọ́wọ́ lọ o. Mo dẹ̀ ti rówó. Wọ́n ní mo máa pàdé yìí lọ́nà o. Ìgbà táyìndé máa wí o. Wọ́n láwọn lọ́mọ nìyí tó ń bẹ nínú fújì o. Wọ́n ló fàdíwọ́ pátá ní gbogbo àgbáyé tó bá ti ń kọ́ fújì o. Wọ́n tún ní kí n máa lọ síwájú. Wọ́n ní kò tọ́ ọ sí ibẹ̀ rárá. Mo tún pàdé bàbá mi, ọmọ akọ lẹ́jẹ̀ mi, kébí ní kú ara mi, bàbá làbí bá súnmọ́ mi o.
Rókìtì ìyàwó ànábì máa mi. Mo tún sáré dọ̀bálẹ̀ o. Wọ́n tún ṣàdúrà fún mi. Wọ́n ní bọ́lá dà. Mo ní lójú ọ̀rẹ́ mi. Mo wọ́wọ́ lọ o. Mo dẹ̀ ti rówó wọn ní mo máa pàdé yìí lọ́nà o. Mo ti rọ́mọ níyì. Ìgbà táyìndé, ìgbà táyìnlá máa ń yó. Wọ́n láwọn ní bàbá yìí. Bàbá yìí tó ń bẹ nínú fújì o. Wọ́n tún ní kí n máa lọ níwájú torí iwájú iwájú lọ́pàá ẹ̀bù tí o. Mo tún pàdé bàbá mi Bàwùsàtì Alájí àgbà Mr Fuji mi MFR. Mo tún sáré dọ̀bálẹ̀ o. Wọ́n ṣàdúrà fún mi wípé sọ́ni tí orí mi ti kànké o. Wọ́n ní mo ti dókè mi ò ní wàlẹ̀ mọ́ o. Wọ́n ní sọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yàrá mẹ́ta èyí tí ò gbọ́dọ̀ dọ̀bẹ̀ nu o nínú iṣẹ́ fújì yìí o. Wọ́n wá ní látọjọ́ èmi lọ ọmọ níjẹ́ ni mí alákọ̀ọ́kọ́ ọmọ iná fọ́sọmọ iná tó máa kọ́kọ́ fújì dì sí àìtí ìráwúsá èyí tí ó kọ́ fújì o ni mo ṣe jọmọ ní dẹ̀bà rí wọn dà bàbá ló gbáyé o Àyìnlá kò rí tì mí bàbá ló dáyé mú kéwàdì ọtí mi bàbá ló máyé kú o ṣẹlá wọn mẹ́tẹ̀ẹ̀ta o ẹ̀fí tí wọ́n ṣe nítorí èmi kan nítorí ọ̀la o ọ̀la tó ń bọ̀ lẹ́yìn mi lọ́jọ́ iwájú ẹjọ́ kì í ṣàwọn lọ́kọ́lé fún yín o àwọn kọ́lọ́ tó kọ́nẹ́ṣọ̀ ìlú òyìnbó fún yín bọ̀ nítorí èmi kan nítorí ọ̀la torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kọ́ lè respect ẹ̀yin gangan lọ́jọ́ iwájú ẹ fi tí wọ́n ṣe fi tí wọ́n ṣe fi tí wọ́n ṣe fi tí wọ́n ṣe ẹ fi tí wọ́n ṣe ẹ làlùjọ bí méjìlá o. Ó wá dọwọ́ náà tìkà orí rẹ́kọ̀dì tí mo ṣe bọ̀ láti ìlú London lẹ́ ń gbọ́.
Ah, ẹ̀rí kò ta lẹ́nu gan. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ má ṣe méní ṣe méjì o, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share. Ẹ rí i dájú wípé ẹ drop comment yín. RIP fún Sunny T Adéṣọ̀kan.
Fi tí wọ́n ṣe ẹ làlùjọ bí méjìlá o. Ó wá dọwọ́ náà tìkà orí rẹ́kọ̀dì tí mo ṣe bọ̀ láti ìlú London lẹ́ ń gbọ́.